Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Yorùbá bọ̀, wọ́n ní bíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Èyí ló mú kí Pásítọ̀ Adémọlá Amusan ti Àgbàlá Gabriel tún fi jáde síta lónìí pẹ̀lú àwọn arúgbó láti gbàdúrà fún Alhaji Oríyomi Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá lórí gbogbo wàhálà tó ń bẹ ńlẹ̀ náà ní ìkúnlẹ̀ abiyamọ o. Ìyá Naomi náà ké gbàjarè síta, ó ní ẹ gbà mí, ó ní ẹ̀sùn apànìyàn ni wọ́n máa fi gbé ọmọ òun lọ ilé-ẹjọ́. Lọ́mọ òun oore ló fẹ́ ṣe, ọmọ òun ò ṣe bí bẹ́ẹ̀ ló rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó pàdánù ọmọ wọn nínú ìjàmbá láabi tó ṣẹlẹ̀ yìí nílùú Ìbàdàn. Ọlọ́run gbà wá, bí èèyàn bá jorí ahun yóò mọ̀ sunkún. Gbogbo abiyamọ ayé, gbogbo abiyamọ ìran, dákun, ẹ bá a ṣíjú àánú wo Olórí Naomi Sílẹ̀kùnọlá àti Alhaji Oríyomi Hamzat àti principal iléèwé Islamic High School. Wọn ò mà ní ṣe bẹ́ẹ̀ mú. Ẹ dákun, gbogbo àwọn tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn, ẹ dákun, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká gbà fọlọ́run. Yorùbá ló fọ ẹni ṣẹlòmíì. Ẹ dákun, irú èyí ò tún ní ṣẹlẹ̀ mọ́. Ẹ dákun nítorí tọlọ́run, ẹ má jẹ́ ká gbàgbé wípé oore làwọn wọ̀nyí fẹ́ ṣe. Ọlọ́run Elédùmarè kó má má jẹ́ kí oore kó dibi mọ́ wa lọ́wọ́ o. Ha, ẹ dákun, oore náà fẹ́ ṣe, àlérò ń gbọ́ ọkàn wọn gan ló jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó wò nílé lóko àti lẹ́yìn odi. Ẹnikẹ́ni táwọn wọ̀nyí bá ṣẹ̀, ẹ dákun nítorí tọlọ́run, ẹ má ṣe nawọ́ agbára látòkè láti fìyà jẹ wọ́n tàbí láti rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére. Ẹ dákun nítorí tọlọ́run, ẹ já fọwọ́ wọ́nú, ẹ já jèbùrẹ́, ẹ já ṣíjú àánú wo Naomi Sílẹ̀kùnọlá àti Alhaji Oríyomi Hamzat àtàwọn yòókù náà tọ́rọ̀ kàn. Gbogbo ẹ̀yin arúgbó, ẹ dákun, ẹ gbàdúrà. Abiyamọ ayé, ẹ gbàdúrà. Ẹ jẹ́ ká lọ sílé ìjọsìn Àgbàlá Gabriel, ká lọ wò gan-an kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́hùn-ún. Báwo ni àdúrà òní tó ṣe lọ?
Àdúrà yìí ó wà fún ìránṣẹ́ Ọlọ́run Alhaji Oríyọmí Hamzat àti màmá mágbójúméjì súnmọ́ méjì àti màmá Sílẹ̀kùnọlá Olórí Naomi, kí Ọlọ́run fúnra rẹ̀ kó kó wọn yọ. Ẹ̀yin arúgbó, mo fẹ́ ká gbàdúrà fún wọn. Èmi ò tí ì wẹ̀ láàárọ̀ yìí, so mo fẹ́ ká gbàdúrà fún wọn. I prayed for him yesterday. Ẹ̀mí mi ṣe gbàdúrà fún wọn títí títí wọ́n tí Ọlọ́run fi. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Ọ̀kan ní gbogbo wa. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Ẹ̀yin arúgbó, ẹnu ẹ sọ pé ẹ má jà sọ pé Àlàjẹ, sọ pé Oríyọmí Hamzat. Ọlọ́run fúnra rẹ̀ kó kó ọ yọ. Ó yá, àdúrà.
Wa. Ẹ sọ pé Olórí Naomi. Olórí Naomi. Sílẹ̀kùn ọlá. Sílẹ̀kùn ọlá. Alhaji. Alhaji. Oríyọmí. Oríyọmí. Hamzat. Hamzat. Ẹ sọ pé Ọlọ́run fúnra rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀. Kó jà fún yín. Kó jà fún yín. We're not praying for the world to see, but ọ̀pọ̀lọpọ̀ kí gbogbo àṣà lè máa tẹ̀yìn tẹ́ jẹ́ lovers wa. Àjọ ń gbàdúrà yìí ni, kì í ṣe pé ká ẹ lè wò ó, ká lè jọ gbà á. Let's pray for him. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Onílárí kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Tí wọ́n bá mú ẹnìkan tó ń mú un lọ síbì kan, tí wọ́n jókòó sílé tó ń yọ̀, no, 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 tó ń ṣe yẹ̀yẹ́. Ah. Òní, hallelujah, hallelujah, with a pure heart, with a clean heart, we are praying for Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú màmá Olórí Sílẹ̀kùnọlá Naomi. Ẹ wò mí, oore ni wọ́n ṣe. Hallelujah, hallelujah. Mi ò anybody ò jáde ní social media kí n máa jáde fún wọn. I don't do it, I don't do it. Mi ò mi ń dá, mi ò ń jáde torí mi màá kàn jókòó mi bẹ́ẹ̀. Eléyìí mo gbọ́ ìwọ̀nba ìhà tèmi àti Alhaji kọ síra, in fact, ìhà ìfẹ́ ni. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Olórí Sílẹ̀kùn Ọlá Naomi, Alhaji Oríyọmí, ẹ sọ Hamzat. Ntẹ́ sọ ni pé Ọlọ́run fúnra rẹ̀ kó gba ìjà wọn jà. Ọlọ́run fúnra rẹ̀ kó yọ wọ́n nínú ọ̀fọ̀. Ẹ̀yin arúgbó àdúrà.